Kí a tún máa kí n pé ẹ̀ka alẹ́, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán ní gbogbo apá ibi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ́ mi o. People's Opinion, gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ṣe máa mú wá fún yín. Ìyẹn ní èrò ọkàn tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ àti ọ̀rọ̀ tó ń lọ káàkiri, lórí gbogbo àwọn ibi tí nǹkan dé dúró àti bí ó ṣe rí ní apá ọ̀dọ̀ tiwọn, ìyẹn lórí justice for Mohbad tí gbogbo èèyàn ń béèrè. Ọ̀rọ̀ pọ̀ gan tí àwọn èèyàn sọ o. Àwọn èèyàn dẹ̀ fi èrò ọkàn wọn, wọ́n fi ẹ̀dùn ọkàn wọn, wọ́n gbé jáde, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan. Ìdí nìyẹn tí a fi sọ pé gẹ́gẹ́ bí a ti máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni a tún ṣe máa ṣe lénìí. People's Opinion lórí QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ kú àmójúbà, ẹ káàbọ̀ sí abala People's Opinion fún talẹ́ yìí. Ṣùgbọ́n ẹ má bínú o, mi ì fẹ́ kí nǹkan kan dí wa lọ́wọ́ tá a bá ti ń tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìpolówó ẹyọ kan ṣoṣo, ìpolówó kan péré, òun náà la máa mú wá fún yín. Òun náà ni ìpolówó ti iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣé rí ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé àìsàn kan tàbí àrùn kan yọ lẹ́nu nínú ara yín, iléeṣẹ́ Renix, ẹ pè wọ́n o, torí pé àwọn oògùn ti ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe, herbal medicine ni, tàbí kí n sọ pé herbal medicine, oògùn ìbílẹ̀ tó ṣiṣẹ́ lára fún oríṣiríṣi àìsàn, bóyá èyí tójú bá ń dùn ní, àbí inú egungun, àbí inú ara, àbí gbogbo nǹkan tó bá ti ń dùn yín lára yín, gbogbo tó bá ti jẹ mọ́ ìlera ara yín, ẹ má fi ara yín ṣeré o. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Renix Reshape. Ẹ ṣàlàyé kí ni problem tẹ́ ń face nínú àgọ́ ara yín, kí ni nǹkan tí ẹ like tó wà nínú body system yín. Renix Reshape, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé ti ìbílẹ̀ ní, ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ń produce ẹ̀, ìjọba Amẹ́ríkà dẹ̀ fọwọ́ sí i. Ẹ jágbọ́n ìpolówó wọn.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yìí láti lè ṣe Renix Reshape. Ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp nọ́mbà wọn fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Ẹ jẹ́ kí n fún yín ní WhatsApp nọ́mbà wọn padà. Tí n bá ti wá fún yín nọ́mbà yẹn tán, a máa wá bọ́ sórí agbami ètò yín gangan, ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. WhatsApp nọ́mbà iléeṣẹ́ Renix Reshape lélẹ́yìí: +1 832 898 9610, 8 +1 832 898 9610. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ já lọ lórí People's Opinion, ká gbọ́ èrò ọkàn àwọn èèyàn. Ká lọ lórí People's Opinion.
Ok.
Máa tún filẹ̀ fún yín. Aláàjì, ọ̀rọ̀ Mohbad, mo sọ fún yín pé
Ẹ jẹ́ kí
ti kúrò ní pé wọ́n fight for justice.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti apá bí.
Sí Mohbad.
Ok, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti apá bí.
Aláàjì, ẹ káàárọ̀ o, ẹ kú ijọ́ mẹ́ta tí wọ́n máa gbé call yìí o. Mo ti fi message lẹ̀ fún yín náà rí, the same message náà ni màá tún fi lẹ̀ fún yín. Aláàjì, ọ̀rọ̀ Mohbad yìí, mo sọ fún yín wípé ọ̀rọ̀ Mohbad ti kúrò ní pé wọ́n fight for justice. Ẹ jẹ́ kí bàbá Mohbad kàn lọ sí Mohbad, nítorí ẹ lè rí ẹni tó pa Mohbad, because wọ́n ti fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad sílẹ̀, wọ́n ti wọnú family Mohbad. Ẹni tó pa Mohbad ni Naira Marley, Sam Larry àti Wunmi. Ìyá Sam Larry ti ṣe ìyá kí lẹ̀ ń porúkọ ìyá boy àkọ́kọ́ tí mo kọ́kọ́ dárúkọ yìí.
Prime Boy. Prime Boy.
Ìyá ẹ̀ ti ṣe kí èdè dàrú, ìyá ẹ̀ ti ṣe ájò jìnnà kọ́rọ́kọ́mọ ẹ̀ tó wá sí Nàìjíríà pé ẹnì kankan ò ní gbọ́ra wọn yé, dípò tẹ̀tẹ̀ máa rántí pé àwọn ni wọ́n pa ọmọdé yìí. Gbogbo eléyìí tí oníkálukú kàn ń ya àyàbá káàkiri, ẹ bàbá ẹ̀ ló ṣe kinní kan, ìyá ẹ̀ ló ṣe kinní kan, kí ló kan family wọn ni pé wọ́n pa? Ṣé bàbá ẹ̀ ló pa ni àbí ìyá ẹ̀ ló pa? Aláàjì, ó better kẹ́ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, nítorí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ káàkiri káàkiri, Bukky Jesse àbí tó ń dá sọ̀rọ̀ náà, tó bá tún di pé tó fi insult bàbá Mohbad pé ṣé bá ìyá aláyẹ̀ ló fóun lówó ni. Look at that kind of insult. Ìyá Naira Marley ti parí iṣẹ́ gbogbo anybody tó máa dá sọ̀rọ̀ ẹ̀ kí Naira Marley tó padà sí Nàìjíríà. Ẹ ẹ̀ lè gbọ́ra yín yé dípò tó máa fi padà sọ́dọ̀ wọn, because òfin tó ní ká kún yà lọ yìí, ibi ẹ̀kọ́ lọ̀rọ̀ náà ti wá. Naira Marley, yàtọ̀ sí pé wọ́n bully ẹ̀, àwọn ni wọ́n pa Naira Marley àti Sam Larry pẹ̀lú Wùnmí, àwọn náà wọ́n bọ́ ṣe pa. Gbogbo ibikíbi tó ní kálukú kàn ń yà lọ, tó ń lọ fọ dirty linens àwọn family yẹn síta, I think it's enough. Everybody should go and revisit it, because bí tí ìrẹ́nu nǹkan tó sọ, ìyá Naira Marley ti parí iṣẹ́ yẹn kọ́ ọmọ yìí tó dé. Kò sẹ́ni tó máa gbọ́ra wọn yé, kò sẹ́ni tó máa gbọ́ra wọn yé o, kò sí ẹni. Gbogbo bíkíbi tó ní ká kó yà lọ, bàbá ẹ̀ ṣe kiri kan, bàbá ẹ̀ ó fún bàbá ẹ̀ lówó. That will happen láàrin family. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin family ya Mohbad àti bàbá Mohbad, kò sí nǹkan tó ní òní bẹ́ẹ̀ mọ́. Everybody ti live focus, wọ́n follow nǹkan míì lọ. Wùnmí, Naira Marley àti Sam Larry ló pa Mohbad, and that is all. But ìyá Naira Marley ti ṣiṣẹ́ jìnnà kọ́mọ yìí tó bọ́ síbí ẹ̀ ní gbọ́ra yín yé.
Mo rò pé ẹ ti gbọ́ opinion mummy wa tí wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí á tó tẹ̀síwájú lọ sí ọwọ́ ìsàlẹ̀ ká tó gbọ́ eléyìí tó wà ń bẹ̀.
Hello, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàbọ̀, ẹ kúrin o, ẹ kú àlọ́dé o, àlọ́dé àlọ́gbà o, ẹ kú oríire lílọ bíbọ̀ o, àdúrà gbà o, gbogbo ibi tẹ́ ẹ rántí àdúrà dé, àdúrà débẹ̀, gbogbo ibi tẹ́ ẹ rántí àdúrà dé, àdúrà gbà o, á gbà débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run bí lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí, mo kàn fẹ́ fi ohun yìí sílẹ̀ ni mi ì fẹ́. Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ṣe mí láàánú púpọ̀ jù, ó ṣe mí láàánú gidi gan-an. Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí mo kàn fẹ́ sọ, tó bá jẹ́ pé àwọn ọ̀gbẹ́ni méjì tí wọ́n sọ̀rọ̀ níjọ́ yẹn, tí wọ́n connect ara wọn mọ́ra wọn, tí wọ́n connect ara wọn mọ́ra wọn yẹn, tó bá jẹ́ pé olóòótọ́ ènìyàn ni wọ́n, tó ń dẹ̀ fẹ́ ká rí justice fún Mohbad, tí wọ́n dẹ̀ promise wípé wọn ò ní let wa down pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n continue pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe, kán continue pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe, kán jọ ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí ẹnìkan sọ̀rọ̀, ó ní Bukky Jesse àti Yèyé Kúdí, ó ní wọ́n ń ṣe bákan lórí Facebook. Wọ́n ṣe bákan kan o. They still continue fighting for justice on Baba Mohbad o. Wọ́n ṣe bákan kan lórí Facebook o.
Bàbá Wunmi ló press charge against wọn o. Òun ni nǹkan tí wọ́n ń discuss ń pẹ̀. They still continue with what they are doing. Ìyẹn bẹ́ẹ̀ dẹ́ ṣe rí nǹkan tí mo kàn tí ẹ fẹ́ kẹ́ bá wa ṣe. Tẹ́ bá lè rí bàbá Mohbad bá sọ̀rọ̀ wípé kí bàbá Mohbad jọ torí Ọlọ́run, kí bàbá Mohbad jọ torí Ọlọ́run for right now. Tó bá yẹ pé àwọn méjì yẹn nìkan náà lè rí bá sọ̀rọ̀, àwọn ọ̀gbẹ́ni méjì tí wọ́n bá wa sọ̀rọ̀ yẹn, tó bá yẹ pé àwọn nìkan náà fẹ́ bá sọ̀rọ̀, aago wọn nìkan nìkan máa gbé, aago wọn nìkan máa gbé for right now. Ẹ bá wa sọ fún wọn. Then ìkẹta àbí kẹrin mìíràn tí fẹ́ sọ, òun ni wípé pé kí bàbá Mohbad yé máa kọrin for right now. Ọmọ wọn ò tí ì wọlẹ̀, ọmọ yẹn ò tí ì wọlẹ̀, ọmọ yẹn ò wọlẹ̀. Kó jẹ́ kọ́mọ yẹn wọlẹ̀ náà kó tó máa kọrin kiri. Church tán bá ti invite wọn, kí wọ́n sọ fún wọn wípé kán jọ kán fáwọn ní time, kán fáwọn ní time, àwọn sì máa wá bá wọn. Time sì wà tí wọ́n bàbá yìí máa kọrin tán, máa ṣe gbogbo kinní wọ̀nyẹn. Ẹ́ Bukky Jesse ní kán má ti travel, wọ́n ní dandan àwọn ń lọ sékìtì, àwọn fẹ́ lọ sọdún lẹ́kìtì, fine. Wọ́n tún ní kán ṣe kinní kan, wọ́n láwọn ò ṣe. Wọ́n ní kán ṣe kinní kan, wọ́n láwọn ò ṣe. Ah, kí bàbá kán ṣe sùúrù, ọmọ ló kú ìyàwó, I understand. Àmọ́ ẹni tó kàn kọ́lọ́n kó bá wa rọ̀ wọ́n nínú, kán lọ ṣe sùúrù náà, kán jẹ́ kọ́mọ yẹn wọlẹ̀, kán jẹ́ ká rí justice gbà, ká mọ nǹkan tá a máa ṣe, kó ní kálukú mọ bó ṣe máa wá ọ̀nà ìgbà ká gba justice, kọ́mọ yẹn wọlẹ̀, then kó ní kálukú mú next step. Ṣe mọ̀ nǹkan tí everybody ṣe ń ṣe kínní yìí nítorí àwọn next youths tí wọ́n ṣìkù lórí tó ṣìkù lórílẹ̀ àlàyé Nàìjíríà yẹn, kọ́kàn má máa pa wọ́n padà nù. Nǹkan tí everybody ń ṣe nìyẹn, kò ń ṣe pé fún bóyá kò ń ṣe fún interest ti ara tiwa. Yes, ó lè jẹ́ fún interest tara tiwa because aláwọn ọmọ ẹ̀gbọ́n, aláwọn ọmọ àbúrò nílùú yẹn náà, tá a dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe wọ́n, àtàwọn ọmọ ọlọ́mọ náà lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ó ti ń ṣẹlẹ̀ tó ń bò, tó ń ṣẹlẹ̀ tó ń bò, a fẹ́ kó continue like that. Òun ni gbogbo nǹkan tá à ń ṣe. So kí bàbá Mohbad sì ní sùúrù náà, kán jẹ́ kọ́ ọmọ wọn wọlẹ̀, kán jẹ́ kọ́ ọmọ wọn wọlẹ̀ kán tó máa kọrin káàkiri. Ah, wọn léèyàn, gbogbo àwọn tó ń pè ní family wọn yẹn, èyí màmá tó jáde níjọ́ yẹn, àtìgbà tó ti jáde àrí kó dúró mọ́, àrí kó ṣe nǹkan kan mọ́. Ah, èmi ò kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó bá wa jẹ́, kó ṣàjẹ́ ká rí justice nìkan tó wà ń bẹ̀, kó jẹ́ ká rí justice. Ẹ jọ̀ọ́, bá wa bá bàbá Mohbad sọ̀rọ̀. He's not a public figure right now. He should not be a public figure right now. Wọ́n fẹ́ gba ògo ọmọ wọn ni.
Ok.
Ah, kán lọ sinmi o, kán lọ sinmi, kán jọ torí Ọlọ́run, kán lọ sinmi.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́. People's Opinion lórí QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ ti mọ bí a ṣe máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbogbo nǹkan tó bá dàbí èrò ọkàn táwọn èèyàn bá fi ṣe ọwọ́ sí wa, òun náà ni a máa ń try láti gbé wá fún yín, Tàdé máa jẹ́ kẹ́ ẹ láǹfààní àti gbọ́. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká gbéra ká kọjá lọ sí apá òkè. Ó dàbí pé mẹ́sẹ̀gì ìyá Èkìtì lélẹ̀, ẹ jẹ́ á lọ sápá bíbá yìí.
Aláàjì, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ àná o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní délé kú lọ́wọ́, ẹ̀ ní délé àìsàn lọ́wọ́ o. Ẹ ṣeun. Mo send fídíò kan sí yín lẹ́ẹ̀kan nípa ti ọ̀rọ̀ tí Bukky Jesse sọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ bàbá Mohbad gan-an, ó ti eléyìí tí bàbá Mohbad gan-an dá sílẹ̀ nínú ọ̀rọ̀ yìí, òun ló ṣé àgbà ṣé wọ́n á sọ pé bàbá Mohbad kan tẹ̀ tí ìgbọ́n náà kó mọwọ́ tó yàtọ̀ sósì tí gbogbo èèyàn kan ń da rìbárìbó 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 lórí ọ̀rọ̀ yìí? Ẹ́ ṣé kò lè dánú ara èrò gan, kó kàn ṣe nǹkan tó tọ̀nà fúnra ẹ̀ ni tí gbogbo èèyàn ẹ̀ wá gbọ̀rọ̀ ẹ̀sọ́ tó tán gbé sòsì yìí? Ẹ́ ọmọ ẹ̀kúta ìkú, orin kíkọ lókù tí bàbá Mohbad ń kọ káàkiri, tó ń ṣe record kiri. Ojúbà mi ti fún bàbá yìí o.
Èmi Ọlọ́run dá Mohbad sí family tó dáa. Ọlọ́run dá Mohbad, kò dá sáré àwọn family tó dáa. Bàbá Mohbad gan tá a tún sọ pé òun ló tún ṣe kinní tẹ́lẹ̀. Bàbá mo eléyìí gan tí bàbá Mohbad wá ń ṣe lẹ́nu ọjọ́ 3, ó kù bẹ́ẹ̀ káàtó fún bàbá Mohbad. Ọmọ ẹ̀ wà, òkú ọmọ ẹ̀ wà ní mọ́ṣúárì. Ó lọ sí stúdíò, ó lọ ń kọrin. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì, wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì, ó lọ ń kọrin kiri. Orí burúkú wo gan ni bàbá yẹn kọ kiri gan náà? Òkú ọmọ ẹ̀ sì wà ní mọ́ṣúárì. Ṣé ògo òkú ọmọ ẹ̀ òun ló wá fẹ́ fi méèkì sáà ni? Wọn mọ̀ pé ẹ jogúnjogún màtẹ́ni tó gbùgbé ológo mà ti gbogbo ẹ̀ lọ, ológo mà ti gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ wọn mà tó gún fún mi báyìí. Àbúrò Mohbad, àdúrà náà, òun náà, gbogbo wọn wá da kọrin kọrin kalẹ̀. Gbogbo wọn wá lọ ṣe record kiri àti eléyìí tẹ́lẹ̀. Bàbá mo eléyìí gan tí bàbá Mohbad wá ń ṣe lẹ́nu ọjọ́ 3, ó kù bẹ́ẹ̀ káàtó fún bàbá Mohbad. Ọmọ ẹ̀ wà, òkú ọmọ ẹ̀ wà ní mọ́ṣúárì. Ó lọ sí stúdíò, ó lọ ń kọrin. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì, wọ́n gbé lọ ṣọ́ọ̀ṣì, ó lọ ń kọrin kiri. Orí burúkú wo gan ni bàbá yẹn kọ kiri gan náà? Òkú ọmọ ẹ̀ sì wà ní mọ́ṣúárì. Ṣé ògo òkú ọmọ ẹ̀ òun ló wá fẹ́ fi make star ni? Wọn mọ̀ pé ẹ jogúnjogún màtẹ́ni tó gbùgbé ológo mà ti gbogbo ẹ̀ lọ, ológo mà ti gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ wọn mà tó gún fún mi báyìí. Àbúrò Mohbad, àdúrà náà, òun náà, gbogbo wọn wá da kọrin kọrin kalẹ̀. Gbogbo wọn wá lọ ṣe record kiri àti eléyìí tán ló gbé gbéyọ̀ lọ́láyà Mohbad ìdàrúsà. Gbogbo wọn wá, wọ́n ti lọ ń kọrin báyìí, wọ́n ti lọ ń kọrin. Ọ̀rọ̀ wọn mà tó gún fún yàn o. Wọ́n ti jẹ́ kọ̀rọ̀ gan, wọ́n ti jẹ́ kó fún everybody. Tí ò bá ti pa àánú Mohbad gan tó ń ṣe èèyàn gan, èèyàn bá ti dáwọ́ kúrò nínú ọ̀rọ̀ wọn. Àánú ọmọ yẹn ló kàn ń ṣèyàn. Family rádaràda, family rédèdè ní family wọn. Kí ló dé? Ọjọ́ mi tó bá jẹ́ pé lóòótọ́ lèèyàn táyé wá, Mohbad tó bá fẹ́ táyé wá, á máa rí family tó máa yà sí. Àwọn ilé ìkí ṣe family gidi, family rédèdè, family játijàti ni wọ́n. Wọ́n ní bàbá Mohbad lágídí, ó lágídí, òótọ́ ní ìran àwa Èkìtì ló lágídí bẹ́ẹ̀ ṣá. Agídí ní oníkèèyàn máa mọ nǹkan tó ń ṣe mọ́ ni, oníkèèyàn máa mọ nǹkan tó ń ṣe. Ó lágbára o, ó tójú fún mi o, Aláàjì, ó tójú tèmi o, ó tójú tèmi o. Àbí orí kí ni ká kọ sí gbẹ̀dú gbogbo ilé gan tó ń ṣẹlẹ̀ lórí Facebook wọ̀nyí gan-an? Ṣèbí ilé tí bàbá Mohbad ń kọ̀ sí nínú ẹ̀ lójú ńgbà tó jẹ́ pé tọ̀hún bá ń pè é, títí bí bá ń pè é, tí tọ̀hún bá ń pè é, gbogbo wọn ló dẹ̀ ń dáwó fún tí bàbá Mohbad dẹ̀ ń gbowó yẹn. Ìgbà tó bá ti tó jẹ́ pé gbogbo wọn náà ló ń dáwó fún tó dẹ̀ ń gbowó, gbogbo wọn náà ló máa ló ní láti lẹ́nu ọ̀rọ̀ náà lórí ẹ̀ náà. Owó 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 sáà ni owó mọ́tà fi ṣe gbogbo wọn. Owó yìí ni kí ló dé? Ọmọ kò òkú ọmọ, òkú ọmọ wà ní mọ́tọ́rì. Ẹ jẹ́ ká rójú tu ọ̀rọ̀ ọmọ, ẹ jẹ́ kéèyàn rójú tu ọ̀rọ̀ ọmọ. Ó tó gún fún mi ọ, Aláàjì, ẹjọ́ ojú ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn ní ká bá wa fi wò ó. Gbogbo ọ̀rọ̀ tẹ̀yìn pẹ̀lú máa yẹn jọ sọ, gbogbo ẹ̀ lèmi gbọ́ o. Ẹjọ́ Aláàjì, torí Ọlọ́run, wọ́n ti fẹ́ kọ̀rọ̀ ìsùn yàn o, wọ́n ti fẹ́ kó sùn yàn. Ẹ ṣé gan bàbá mi, ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí o, ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn, ṣe rí kinní kan tí èmi kò máa sọ fún yín ni pé títẹ̀lé tí àwa ń tẹ̀lé ọ̀rọ̀ Justice for Mohbad níléeṣẹ́ QH Radio, kò sí nǹkan kan tó fàtà fi ń tẹ̀lé náà kọjá pé ẹ̀yin lẹ́ni ká máa nìṣó o. Tó bá ti sú yín, ẹ̀yin ẹ sọ fún mi pé ká dá dúró. Tẹ́ bá ti ní ká dá dúró, èmi máa dá dúró. Ẹnìkankan ò rán mi níṣẹ́ nǹkan tí mò ń ṣe. Ẹ̀yin fans wa, ẹ̀yin lẹ rán mi níṣẹ́. Tó bá ti sú yín, tẹ́ bá ti ní ká dá dúró, èmi máa dá dúró o. Majority carry the votes. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní ká dá dúró ló pọ̀ jù, a máa dá dúró. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ sọ tí mo dẹ̀ fẹ́ yànnànà fún gbogbo ẹ̀yin èèyàn wa ni wípé ẹ mọ̀ pé bàbá Mohbad, èmi náà súnmọ́ wọn níwọ̀nba. Ṣẹ̀dẹ̀ rí, èmi òun sábà pè wọ́n nítorí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí bàbá Mohbad gẹ́gẹ́ bí àgúnmu owó. Mo rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí bàbá Mohbad gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lè fi bíòdì ìgbésí ayé ara wọn. Kì í ṣe pé ọ̀rọ̀ tẹnu.
Ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé 1 million, 2 million sì ń jọ lójú, ó lè máa jà sí i. Definitely, onítọ̀hún àpò ara ẹ̀ nìkan ló ń pèrò sí o. Bàbá Mohbad, mo láǹfààní àti máa bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́, ṣùgbọ́n mi ò kì í ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé èmi gangan mo busy kọjá bó ṣe yẹ. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn rẹpẹtẹ ló ń pe bàbá Mohbad. Ìdí nìyẹn tèmi ò ṣe ní ìdàtí pé wọ́n mọ́. Ẹ̀yin tẹ́ bá wo interview tí mo ṣe fún wọn lọ́jọ́ sí, ní tí mo sọ ni pé níwọ̀nba àgbà tí wọ́n ti ṣe interview kan fún wọn tẹ́lẹ̀, mi ò need repetition lẹ́yìn pé kí n jẹ́ iṣẹ́ owó tẹ̀yìn fans ní kí n kó fún wọn lọ. Èyí tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé bàbá Mohbad lágídí, bàbá Mohbad lágídí làwọn èèyàn sọ. Èmi sì máa padà pé bàbá Mohbad, á dẹ̀ gbé wọn sórí ètò, a máa bi wọ́n léèrè ṣe ju gbogbo ayé pé ẹ gbọ́, wọ́n lé lágídí, wọ́n lẹ̀ dẹ̀ kí n gbọ́rọ̀. Gbogbo ẹ̀ òun la máa láǹfààní àti yànnàná. Ṣé mo dẹ̀ sọ fún yín náà pé ó lè jẹ́ lọ́la, ó lè jẹ́ lọ́tọ̀la, a máa fi ọ̀rọ̀ wá Comrade ọmọ ilé Sowore lẹ́nu wò. Ibo ni ọ̀rọ̀ ti kàn wọ́n? Ibo ni a fẹ́ gbà? Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, torí pé oríṣiríṣi àwọn voice notes òun làwọn èèyàn ni wọ́n ti kó sílẹ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, ká tún gbà pa bíbáyìí, ká tún fi ojú bíbáyìí, ká tún fi wò ó, ká gbọ́ nǹkan tí ẹlòmíì sọ kó tó di pa tẹ̀síwájú.
Hello, ẹ kúrò lẹ́ olóòtú. Ẹ kọjá mẹ́ta sà. Ẹ kú journey, ẹ kú ìrìn. So àdúrà wa máa gbà ó. Jàlámí àwa aṣẹ kó dání wá ṣá.
Ah, helicopter ló ń kó bọ̀ o.
Máa gba jàlámí àlọ́wọ́ ni o. So báwo dẹ̀ ni journey ṣe ṣáṣàdúrà fún wa?
Àdúpẹ́, àdúpẹ́.
So Ọlọ́run á gbàdúrà wa o.
Àmín.
Ẹ rí nípa ẹni tẹ́ gbé wá sórí ètò yẹn. Ẹ rí ẹni yẹn náà, ẹni yẹn sọ̀rọ̀ lè pa fún yín. Ẹni yẹn sọ̀rọ̀, ọ̀rọ̀ tó dẹ̀ sọ̀rọ̀ ẹ ó mọ́gbọ́n wá, ṣùgbọ́n problem tó kọ́ à ń bẹ̀ ni pé ó fẹ́ jẹ́ kéèyàn máa ní trust nínú everybody, because òun fún nǹkan tó wá sọ̀rọ̀ gan, mi ní trust nínú ẹ̀, mi lè pa fún yín, because òun ti sọ tiẹ̀ lé nísìnyí, àmọ́ yìí tó òun náà fún ara ẹ̀ máa ṣe lọ́la. So ló jẹ́ bẹ́ẹ̀. So because ọ̀rọ̀ ọmọ yìí, wọ́n ti sọ di table tennis tó ń gbá síra wọn. Wọ́n ti sọ di table tennis, because èmi ò rí justice kankan tó ń wá wàhálà. Owó everybody wọ́n ń jà fún, wọn ò jà fún justice. Ẹni tó ń jà pé kéèyàn kan máa kówó lẹ̀, kéèyàn kan máa kówó lẹ̀, kínní kan, bóyá òun náà ní pàṣẹ tó fẹ́ lọ gbà lọ́wọ́ ẹni yẹn nísìn, ta ló mọ̀? So kò sẹ́ni tó mọ̀ náà. So ẹ wo, mi rọ mi sure bàbá ọmọ náà dẹ̀kẹ̀rẹ̀, mi sure kò wá justice, because tó bá wá justice ni, ìwọ tó ń wá justice tó ń lọ ń kọrin, tó lọ fẹ́ máa lọ ṣàwó jáde, ṣé àwo ni ó kàn ní ẹ? Ṣáwo ló kàn ní? Tó bá yá, àádẹ́ máa bú ọlọ́pàá. Ṣáwo ló kàn ẹ? Nǹkan tó yẹ kó ṣe ò ṣe, nǹkan tó yẹ kó ṣe ló ń ṣe. Fẹ̀kọ́ tẹ́lẹ̀ náà, wòlíì ló pe rẹ̀, wòlíì ló pe rẹ̀. Ìfún gan ìwọ tó pe rẹ̀ ń wòlíì, kò yẹ kó wá sórí rédíò kò ní pé kó máa wá justice for ọmọ ẹ̀. Ìwọ gángan fúnra rẹ̀ ti tó wá justice for ọmọ ẹ̀, wàá pa àwọn wòlíì ẹgbẹ́ ẹ̀ ni, àwọn wòlíì àgbàgbà. Kò lè sọ pé òun mọ àwọn wòlíì àgbàgbà tó tó wòlíì, á pè wọ́n jọ ni àwọn fẹ́ mọ́rúkú tó pọ̀ ọmọ ẹ̀ kán jọ, mo fẹ́ ká ṣe rí ẹ̀ tú. Wọ́n á Jìde tì í náà. Ṣé àwọn tó ń ṣe fún àwọn èèyàn wọn ní lè ṣe fún ọmọ tiẹ̀ níbo? Wọ́n á Jìde tì í, wọ́n á dẹ̀ wá ẹni tó wọ́n á dẹ̀ ṣiṣẹ́ tì í dì, àṣírí á ti tú tipẹ́. Bọ̀ nísìnyí, wọ́n lè Jìde tì í because wọ́n mọ̀ pé wọ́n àwọn gan nífẹ̀ẹ́ káṣírí tú náà, because nígbà tí táṣírí bá ti tú sí, tàbí tún fẹ́ máa dáwó fún èèyàn kan mọ́? Tí ìdájọ́ òdodo ti wáyé, tàbí fẹ́ máa dáwó? Kò sẹ́ni tó fẹ́ máa dáwó fún èèyàn kan mọ́ náà. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. So wọ́n ti sọ wá di business, wọ́n ti sọ wá di bèbí tó máa ń wò, tó ń wò, tó fi ń rẹ́rìn, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Exactly bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. So because bàbá ọmọ yẹn ò wá justice, kò lójú tèmi o, kò wá justice, kò need justice for ọmọ ẹ̀. So bàbá yẹn àti ìyá ọmọ yẹn, the same thing ni wọ́n, wọn yàtọ̀ síra wọn, kò sí yàtọ̀ kankan láàárín àwọn méjèèjì. The same thing ni wọ́n, wọn ní yàtọ̀, wọn yàtọ̀ síra wọn, wọn ṣe abiyamọ gidi. Òdodo ọ̀rọ̀ ni. Bàbá yẹn wá justice kankan, kò wá justice kankan rárá rárá. Àwọn family ẹ̀ mélòó lẹ gbọ́ pé tiẹ̀ Jìde sọ́rọ̀ òun gan náà gan sí? Kò sí kò ní family kankan tó Jìde sọ́rọ̀. Ṣé òun gan fún ara ẹ̀, ṣé òun gan ti bóyá ogun gan ló ń yọ lẹ́nu gan, òun gangan fún ara ẹ̀ gan? Ṣùgbọ́n náà àwọn èèyàn tún sọ pé lágídí, ó ṣe kinní kan, ó ṣe gbá kan. Ẹ wo bàbá yẹn gan ní lọ́wọ́ jàre, ó ní lọ́wọ́. Bóyá kẹ bá wa wá nǹkan míì ká máa sọ lórí rédíò, kẹ gbé yẹn pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bàbá yẹn gan ní lọ́wọ́, kò fún àwọn èèyàn láyè. Àwa tá à ń jà fọmọ, Tára fẹ́ wá justice, kò ń ṣe pé ọmọ náà la nífẹ̀ẹ́ dé level yẹn náà. Nǹkan tá à ń try, tá à ń jà fún ni pé a fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sẹ́lòmíì lọ́jọ́ iwájú. Òun ni nǹkan tá à ń jà lé lórí. Kò ń ṣe ṣọ́mọ̀ náà la nífẹ̀ẹ́ dé level yẹn, àbí ṣé family wọn náà la nífẹ̀ẹ́ dé level yẹn? Ẹ wo kọ́ kó sì sẹ́gbẹ́ kan. Ẹ wo ẹ sà, ẹ bá gbé program mi wọlé tá máa sọ̀rọ̀ lé lórí. Ọlọ́run fún yín ṣe. Tọ́lọ́ bá ní kí justice wáyé, justice á wáyé. Tọ́lọ́ bá dẹ̀ sọ pé kò lè rí justice, òun fún ara ẹ̀ ló máa wá justice fún ẹ̀. Ọlọ́run á fún un ṣe o. Kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ mi ní Olúwaṣeun Ayọ̀lá Ìbílẹ̀.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí i pé mo sọ kinní kan pé tí n bá ní kí n tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀yin fans wa, bí lè bá béèrè jàlábíà àti lè béèrè jàlábíà, ní tí mo rí ni pé bí helicopter gan bá kó jàlábíà, ìjẹ́ mọ̀ pé kò ní kárí. Anyway, jàlábíà ń bọ̀ náà ni. Ó dàbí ìgbà kan tá a bá béèrè aṣọ ọdún, wọn á ní àìmọ́ wọ̀rí, òun bọ̀, òun bọ̀, òun bọ̀. Nígbà bá béèrè, tá a bá béèrè títí tá a bá ti rí akọrin agbẹnu kó ń bẹ̀ ni. Ẹ̀yin èèyàn wa, jàlábíà yín ń bọ̀ o. Ẹlòmíà máa rò pé ìgbà wo ló wá fẹ́ dé, ìgbà wo ló wá fẹ́ dé, ìgbà wo ló fẹ́ gúnlẹ̀? Anyway, ẹni tó béèrè jàlábíà náà, ìfẹ́ lásán lẹ́ni, ìfẹ́ lẹ́ni sí wa, ìfẹ́ lẹ́ni sí wa. Náà ẹ jẹ́ ká lọ lórí voice eléyìí tó jẹ́ pé bóyá òun la máa fi káàdì ètò ńlẹ̀, People's Opinion lórí QH Radio Studio. Ẹ kú kalẹ̀.
Hello sir, mo ti fi message sílẹ̀ tẹ́lẹ̀. I've left the message for Auntie kan pè, and I think she lives in London like me. She lives in the UK and she apparently wọ́n máa ń bá Scotland Yard sọ something like that. Auntie, she's on point. She's on point. Wọ́n nǹkan tí wọ́n sọ is true, but there's one day tẹ́lẹ̀ kan sọ, wọ́n ní òkè pé bàbá Mohbad sọ pé kí wọ́n gbórin yẹn síta. Ẹni yẹn lọ gbórin yẹn síta behind his back. The thing with Bukky Jesse is ara máa onínú fùfù ni ó máa ń tètè bínú. Béèrè kò kí ń gbọ́rọ̀. She's angry and I understand why she's angry. I understand why kì í ṣe ń bínú. I understand why she's angry. But it's like èèyàn ṣoore fún yàn kó wá lọ máa ṣe èrègùn ta, kó wá lọ tú àṣírí yẹn. Tó bá ń bòyàn láṣọ, bòyàn láṣọ yẹn. Tẹ́ni yẹn kó bá yẹ̀yẹ́ ẹ̀, still do what you're meant to do. Kọ́tọ́ lọ irun ẹ̀ ṣe pé kò ṣe ṣe. But for you to now come and disgrace the person fún gbogbo ayé, not just for two, three people, fún gbogbo ayé, ó embarrass, ó disgrace bí wọ́n ṣe lose interest lórí Bukky Jesse ni. In short, I lost it. Mo sunkún like that was I cried. Ah, Mohbad, what is going on? But ó yọ náà, ẹ jọ̀ọ́ sá. Like I said in my other messages, ẹ bá mi wọ́n ẹ you can investigate, you're a journalist. Ẹ lọ investigate kìíní yìí dáadáa. That man they called Daddy Mohbad's uncle. Wọ́n ní kò kì í ṣe uncle, but they're not related, they just ará àdúgbò tó like him. Fún nǹkan tẹ̀lé gbọ́, is trying to, ó ti lo bàbá Mohbad. It's not bàbá Mohbad's fault. Ó dẹ̀ kó ti yí orí wọn, ó ti ṣe nǹkan fún bàbá Mohbad. It's not his fault. Like that lady said, ìyẹn tẹ̀ mọ́ ní tí yóò fẹ́ trust. Àti K boss man, I said it from the beginning, I don't know because we agree. But the only person tí máa yìí mú tí mo máa fi ọkàn mi tọkàn mi lọ pẹ̀lú tó clean pẹ̀lú Yèyé Kudi. Kò gbowó. She's just doing her own. She's a barrister. She has a family of lawyers and she deals with this thing. I don't know why people are not listening to her. Èmi ò mọ bí mo ṣe máa pèsè orí ètò yìí tí máa sọ̀rọ̀. I don't know how to do it. I don't know when you're online. Maybe it's bá ti download radio, mo ti subscribe sí níbi àti bá download kìíní. I will know. I don't know. I would have called. That if I play message, yeah, my voice may early play so that people hear. It is not. There are some people that call because we don't see the they're fake. Ẹnì kan ti pè sórí call platform Bukky Jesse. I heard that. Only yes. Now on the Monday, we're taking this case. No the American accent sílẹ̀. We're taking this case to Abuja. We're removing it. She was a fraud. People she fucking in straight away. Ah, this person is a fraud. Bukky just said, okay, ma. Yes, ma. Yes, she believed her until she didn't hear from her. Until she didn't hear from her. Lòun náà wá sọ lórí platform pé ẹnìkan pé so that is what Bukky she look ó láti wòye sára bàbá pé.
People are just using him. People are just scamming, scamming, scamming him. And that's what's going to happen. Semi illiterate, remember. Anybody that comes to you and is poor, man, you need help. So everybody that comes to you, you take it. But grand's like, all of us are behaving as if we're saints. No, we're not saints. Most of us will behave exactly the way Baba ṣe behave. So everybody, people should stop. We should stop it. We should stop it. Each one of us. Nobody is a saint. Mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ earlier on, ẹ sọ pé kí wọ́n lọ gbé program Bukky Jesse yẹn jáde fún yín. Èmi YouTube lèmi ti wò ó because èmi ò kí n wo time tí anybody máa wà o. I just follow everybody just to listen, to take things on and to see, and I get so angry pé ah, I wish I'm able to come out and say something. Ṣé kò yẹ yín? Bukky Jesse ó disgrace Baba Mohbad.
Okay. Now, bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú ọ̀rọ̀ yẹn náà, adúpẹ́ lọ gbogbo yín tẹ̀ ti contribute, bẹ̀tẹ̀ àwọn èèyàn ní wọ́n tó ti bẹ̀bẹ̀ àbí nǹkan kan. Ó kò jẹ́ pé nǹkan táwọn èèyàn sọ nípa àǹtí Bukky Jesse yẹn ni pé wọ́n ní wọ́n fẹ́ràn láti jẹ́ pé kán búyàn lórí social media lẹ́nìkan tó bẹ̀ tó bá di lọ́la. Wọ́n ní wọn kì í ní sùúrù pé the way tí wọ́n fi máa ń sọ̀rọ̀, àwọn náà máa búyàn lẹ́nìí tí wọ́n máa tú láṣìírí sí gbangba tí wọ́n á tó bẹ̀ lọ́la. Mo ní báwo ni wọ́n ṣe mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn? Wọ́n fún mi lápẹẹrẹ pé ṣé mo rántí pé African TV òun náà kọ́kọ́ bú tán, pariwo tán, bú tán, tó àṣírí ẹ̀. Wọ́n nígbà tó yá ni wọ́n jáde tí wọ́n sọ pé irọ́ làwọn ń pa ọ́, pé àwọn ò mọ̀ pé kinní kan bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n tó dárúkọ tẹnìkan náà bẹ́ẹ̀ yẹn pé nígbà tí wọ́n bú tán ni wọ́n tó padà sẹ́yìn nǹkan tó ní kó má bínú. Wọ́n ní bàbá Mohbad náà, wọ́n náà ti yàkàyàkà ẹ̀ tó jẹ́ pé gbogbo àṣírí ìkọ̀kọ̀ gan tó wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n náà ti tú tán, but wọ́n ní wọ́n tó ti ní kí bàbá Mohbad náà má bínú. Bẹ́ẹ̀ people's opinion fún talẹ́ yìí, ẹjẹ́ adádúró á continue tó bá di lọ́la. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ à ń tanná ìwádìí, a sì ń sún síbẹ̀. A máa débi tá à ń lọ, a máa débi tá à ń lọ. Ẹ kú kalẹ̀, á pàdé tó bá di lọ́la. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.